Now showing on Yoruba Premium Plus.
Èmi lọkọ ẹ, kí ló dé tó máa ń treat mi bí ìyàwó nínú ilé?
Ah, jọ má bínú, ṣé o kì í gun orí mi ni? Ṣé o kì í gun orí mi?
Ṣé o lérò pé kéèyàn máa gun orí obìnrin nìkan lèèyàn fi ń ṣe ọkọ obìnrin?
Ṣé mi bímọ fún ẹ?
Yes, ó bímọ fún mi, mò ń gorí mi. Ṣé ìyẹn wá ní kó má máa fún mi ní ọ̀nà tèmi ni, kó má máa fún mi ní ọ̀wọ́ tèmi?
Ọkọ mi lówó orí mi, tó bá fẹ́ ṣe orí burúkú, ọjọ́ tó bá tún mú fóònù tó wo ojú ẹ̀ tó question, nǹkan máa ṣe ẹ̀ o. Gbà pé mo sọ fún yẹn, láyé láyé ẹ̀, don't ever pick my phone to ask me questions about my calls. Who the hell are you?
Bímpé.
Please.
Bímpé.
Fi títí ẹ ṣe títí ẹ.
Don't push me. If you push me to the wall, tí mo bá tọ̀ padà sí.
Kò ní dáa fún bàbá lákùn bàbá ẹ̀. Yálà já ẹ̀kún wọn ní kúre tó bá yéjú yẹn padà. Are you mad? Ta ló fẹ́ máa dúnkòkò mọ́? Yí padà. Tó o bá dẹ́dun arinlẹ̀ kó pa mí. Tó o bá ṣẹ̀wọ̀n tí mi bá gbàgbé ìrandíran fáfadà ẹ sínú prison, kò ní ìyá kan bàbá mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ló bí mi. Idiot. Tó bá yíjú padà tán, ọ̀lẹ́ àfàjù. Jọ, kí ló fẹ́ ṣe? Can you afford to begin again? Do you even have anything to begin with in the first place? How much do you have? How much do you own to your name? As if you can actually live. Leave me and see now. Kò wá rí ẹlòmíì ò ní kò ní bẹ́ mọ́ mi tọmọtọmọ ọjọ́ kejì máa ti fẹ́ wọn dànù. Àkọ́kọ́ ṣe ṣeré lọ Paris náà, ṣeré lọ Bahamas, àlọ́ Yankee, àpadà wá. Olùṣẹ́ àwọn títí wa máa ṣe bólà. You are mad.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Yé má ṣe bẹ́ẹ̀, ó gbé mi débẹ̀ torí pé mo fẹ́ bẹ́ẹ̀, ó bá dákun dábọ̀ kó gbé mi débẹ̀. Dákun dákun bọ̀bọ̀, yé bọ̀bọ̀, mo fẹ́ kó gbé mi sórí, bọ̀bọ̀, má wo tàwọn alákọ̀rí, gbé mi sórí bí gèlè. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ìfẹ́ lè yí o. Mo ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ìfẹ́ lè yí o.
Dáhùn àti lọ síbi kọ.
Ṣé nǹkan tí mo sọ fún
Ẹ ò mọ̀ ṣá, ní sùúrù, ní sùúrù.
Kí wọ́n á kánjú lọ síbi táwọn lọ fún.
Mo understand, but o máa ní láti ní sùúrù, obìnrin ni.
Ó kò dá mi dúró sí ibodè mọ́ kó mo wà pẹ̀lú àwọn boys.
I'm sorry now. Èdè bá mi bẹ̀ bọ̀bọ̀ mi now.
Ọ̀rẹ́, má bínú. Nǹkan tí wọ́n náà ṣe ò dá, ó ti pẹ́ jù náà.
No, she's used to that.
I'm sorry. So baby, where are we going to now?
So baby.
Tàbá ọ̀dà ride, ó lè máa fẹ́ wọnú street, so I'm under ti dé ìta náà.
Call my name. Ah, my name is Tony. Yo, man, yo, yo. Baby, call my name. Eh? Danny! Danny! Eh?
Ọkùnrin! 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 Ọkùnrin!
Fẹ́mídé.
Ah, ibi lẹ wà, ẹ wo, ẹ jẹ́ ká máa lọ. Ẹ wo, tó bá pèèyàn lóní fún gàdàgàdà, ó yẹ kó pa fún ẹ mọ́ ni. Ìyàwó yìí ti dá wàhálà lẹ o, ó ti fọ́ nǹkan mọ́ ìyàwó sójà lórí. Bóyá ọ̀nà o, bóyá múlẹ̀ o, bóyá ọ̀pá bíi tiẹ̀ mọ́, ìṣàjẹ́ ká máa lọ.
Ìyàwó sójà.
Tíbi tire ni o, tíbi tire ni. Tíbi tire
You be soldier baba basa. You be soldier wife. You go hear am.
You go hear am.
You be soldier wife. You go hear am.
Hey, shut up! You are not there. Put that water. Put that water. Hey, go. You go. You stay back. Go, go.
Officer, officer, officer,
Officer, officer. Shut up! Shut up! Shut up! Are you crazy? You are very stupid.
My wife, my wife, my wife.
Your wife. Your wife is very crazy. She's very crazy. You beat soldier wife.
I'm sorry.
Now say
I'm sorry. I'm sorry.
Huh?
I'm sorry.
Now say down.
I'm sorry.
Hey, soldier, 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 wait. Wait. Hey. Now you say that.
No, no be me.
No beat soldier wife.
Babe, bá mi straight.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Má worry, màá bẹ massage tàbí.
And you sure that you don't know her?
I don't know her. I swear.
No. You get power.
I'm sorry. I'm sorry.
How dare you to beat soldier wife? Your wife. Huh? Sorry.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
You dey mess up. Shut up! Shut up! Put that water. Shut up! Go to put that water. Shut up!
Okay, ọkọ ẹ̀ Oh.
Ọkọ ni. O gbọ́ kan.
Baby, fi mí lọ́kàn balẹ̀. Má gbé mi lẹ́mí gbóná. Má jẹ́ kọ́rọ̀ ìgbéyàwó sú mi yè. Tíbi tire ni o, tíbi tire ni. A ò tiẹ̀ mọ ohun tó yẹ ká ṣe mọ́. Mo fẹ́ tọkàntọkàn, kí ló dé tó jẹ́ ní ìsinmi nílé? Ìyàwó tí mo fẹ́ ṣebí kò lè múnú mi dùn ni o. Bèbí fi mí lọ́kàn balẹ̀, má gbé mi lẹ́mí gbóná.
Gbé omi sẹ́nu.
Ṣebí wàá lóògùn náà ká tó tó gbómi sí ẹ lẹ́nu.
Mo kọ́kọ́ fẹ́ mú mi dín ní. Jọ̀ọ́ now, no, no, please be romantic about it now.
Fẹ́ bí? Kí n gbé ke wá. Ọmọ tó bá ti kọ́ ń lé ìta lọ ti máa kọ́ wọn. Ó ṣe yọ ẹ̀ṣẹ́ sí sójà. Bó ṣe máa ń yọ ẹ̀ṣẹ́ sí mi. Ṣé pé ọkùnrin kan lè gbé ọwọ́ ẹ̀ sókè nù ẹ kó dẹ̀ má ṣe nǹkan kan? Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ sí ni wípé Ọlọ́run nífẹ̀ẹ́ mi gan-an. Because mo tẹ̀lé ọ̀rọ̀ inú Bíbélì tó sọ wípé kí ọkọ kó má ṣe gbé ọwọ́ ẹ̀ sókè nà aya ẹ̀. Nígbà tí aya wa ya létí lápá kọ́ tó ya wàhálà lábí, sójà ló máa ń báyàn ná irú wọn. Ọlọ́run kan ra provide sójà yẹn ni wàá bá mi nà ẹ́.
Stop, stop o. Mi like ẹ o. Ó dẹ̀ mọ̀ pé condition ló jẹ́ kí crayfish mi bend.
Èmi gan mọ̀, mo mọ̀ pé condition ni. Bí wàá ti ṣe condition, wàá ti yọ ọwọ́ síta, wàá ti bẹ̀rẹ̀, wàá ti ta mí láyà. Ó ṣe fọwọ́ ta sójà láyà. Hmm? Ṣé wàá ṣáà lè yọ ọwọ́ yẹn kúrò ńbẹ̀ yẹn kó lè ná síta? Ṣé ṣáà mọ̀ pé wọ́n sọ pé kó máa exercise ẹ̀?
Ọwọ́ yìí ń ro mí gan-an, kò funny o, kò funny o.
Olúwa, mo dúpẹ́ o, padà gbèjà mi. Tọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa ẹ̀ tún ń bínú sí? Wàláì mi ò bínú sí ẹ mọ́, honestly.
Tade, it's not funny. It's not funny. Sójà na ìyàwó ẹ̀, nǹkan tó ń sọ lélẹ̀. It's not funny.
Ìyàwó tẹ́ni ò bá kí ọ̀rọ̀ sójà ló máa ń bá wa nọ́rú wọn.
Káwọn lọ bọ́ uniform. Kọ́ wá rò pé mi ní bá wọn jà. Uniform yẹn ni mo respect, kò ń ṣàwọn.
Ò lè sọ. Gbogbo ọ̀rọ̀ ṣóun ló ń sọ.
Alásọ̀tàn ọ̀rọ̀ ni.
Ẹ mọ́ mi, kí ni kí n bá yín pípẹ́?
Jókòó. Torí ẹ̀yin méjèèjì mo fi wá bílẹ̀. Ṣé ẹ̀yin méjèèjì ẹ̀ ń bára yín sọ̀rọ̀ ni? Ẹ mọ̀ pé ẹ ti dàgbà ṣá.
Màmí, ẹ má lọ síbi tẹ́ ẹ lọ yẹn. Nígbà tẹ́ ti ń sọ pé kó jókòó, mo ti mọ̀ pé nǹkan tẹ́ máa fẹ́ sọ nìyẹn. Ẹ wo màmí, ọ̀rọ̀ ọmọ bíbí kò ní kankan ṣe pẹ̀lú age, kò ní kankan ṣe pẹ̀lú iṣẹ́ méjì ọmọ pẹ̀ tí ń dàgbà yìí. Tásìkò bá tó, Ọlọ́run á ṣọmọ fún wa, màmí.
Ẹ wò mí. Tádé ò kì í ṣe àgbẹ̀ gidi o. Orí ebè mi tó yẹ kí Tádé gbin iṣu sí, Tádé ò gbin iṣu síbẹ̀ o. Ẹ̀gbẹ̀gbẹ́ ebè báyìí òun ni Tádé ń gbin iṣu sí. Ẹ jọ̀ọ́ mọ́mí, ẹ sọ fún mi, báwo ni iṣu ṣe fẹ́ wù débi kó fẹ́ ta? Ẹ ṣé mo parọ́ mọ́ ẹ ni? Ní kí ni Tádé? Ṣé mo parọ́ mọ́ ẹ ni?
Wọ́n má attack ọmọ mi o. Má attack ẹ̀ rárá rárá. Mo mọ ọmọ tí mo bí, mo dẹ̀ mọ ilé tó ti jáde. Sórí agboolé wọn, obìnrin tó bá fẹ́ kò ń gbé oṣù yẹn jẹ tó ti máa lóyún. Ìwọ ni kò check ara ẹ̀ wò. Bóyá ilẹ̀ alámọ̀ ni ẹ́. Torí kò sí bí èèyàn ṣe máa gbin iṣu sílẹ̀ alámọ̀, kò lè wù láéláé débi tó ti máa ta. Bá mi lọ mú cup.
Wọ́kọ̀ ni.
Mo ń báyàwó ẹ sọ̀rọ̀ lọ́wọ́, jẹ́ n bá sọ̀rọ̀.
Ẹ má bínú mà.
Sórí àgbo yìí, òun ló yẹ kí n gbégbé wá. Tó bá mú, gbogbo ìdọ̀tí tó wà lára ẹ̀, gbogbo ẹ̀ pátá ló máa fọ̀ dànù. Wọ kíchìn lọ bá mú kọ́ọ̀pù.
Iṣu á lè fi ta ni.
Mo ní kí n lọ mú kọ́pù.
Mi mọ ibi tó ti rí ibi tó ti rí iṣu tó ń gbìn kiri.
Kò sí wàhálà.
Ìwọ náà dẹ̀ ń wò bí ọ̀dẹ̀, obìnrin ń pe Tádé, ó ń fẹjú mọ́ ẹ, ó lè sọ̀rọ̀ rárá. Ó jọ bàbá ẹ o, má yẹ kó sọ pé màlè ni mo gbé wálé fún ọ. Torí kò sí fámìlì bàbá ẹ̀ kankan tó nírúwà yìí lọ́wọ́.
Kí ló yẹ kí n ṣe? Ẹ mi ò jọ bàbá mi, ṣé mi lọ náà ni?
Kò tí ẹ̀ tún ṣèyẹn, wo bí ìyàwó ẹ ṣe ń béèrè ọ̀rọ̀ tó ń fẹjú mọ́ ìwọ náà wò ó ń ṣe tọ̀tọ̀tọ̀, ń ṣe bébì.
Kí ló yẹ kí n ṣe fún màmí?
Wàá rántí ẹ padà ni.
Tàbí kí n fọ́gi mọ́ lórí?
Ó tẹ̀ lè fọ́gi mọ́ lórí torí wọn ọ̀nà obìnrin lè bàbá ẹ̀, ṣùgbọ́n wàá jẹ́ kó mọ̀ pé wọ́n lọ lórí ilé.
Ká ní bí mo ṣe ń ṣe nìyẹn, màámi, inú ilé yìí ò ní wà peaceful, wọn á ti sọ mí lẹ́nu ládùúgbò. Mi ṣe rọ ọmọ bẹ́ẹ̀, màámi, bẹ́ẹ̀ ṣe tọ́ mi kọ́ nìyẹn.
Bó ṣe ń ṣe sí ẹ̀ yóò ní mí lára.
Kò ṣe bá kankan, bí láìfo obìnrin ṣe rí nìyẹn, màámi.
Mo ti gbọ́.
Èèyàn máa ready láti manage wọn.
Mo ti gbọ́, mo jẹ́ kí wàá sọ fún ẹ, èmi àtàwọn ẹbí bàbá ẹ̀ a ti ṣe mítì lórí adẹ̀ tí pa ẹnu pọ̀. Tíyàwó ẹ̀ bá fi lè mú àgbo yìí lẹ́yìn oṣù 2 tá a bá róyún náà, a máa gbé obìnrin wá ká ẹ mọ́lé ni.
Bàbá láǹdẹ̀.
Tó bá ti rí gbogbo ẹbí inú ilé, bàbá àti gbóbìnrin wa.
Yé má ṣe bẹ́ẹ̀, eh, oh, oh, gbé mi débẹ̀ torí pé mo fẹ́ bẹ́ẹ̀. Ó bá
Má bọ̀, ìwọ mo ti torí ẹ̀ gbàgbọ́ wà.
Kò gbé mi débẹ̀. Dákun dákun bọ̀bọ̀.
Sórí ìyàwó ẹ̀.
Ẹ ti rí nǹkan tẹ́ ṣe sí. Ẹ ti bí adé mi nínú.
Ee, kò gbé o. Òróbìnrin dòrí.
Ṣé pé gbogbo nǹkan tẹ́ ṣe yé mi lẹ́ máa padà fi yẹ jẹ?
Ah!
Ẹ fẹ́ kí inú ilé mi tó àbí? Ẹ láìkí bẹ́ẹ̀ ṣe wọnú ilé mi tó wà peaceful. Adé mi. Adé.
Tádé, o fẹ́ fi mílẹ̀ lórí ìjókòó.
Adé mi. Adé.
Tádé!
Yé má ṣe bẹ́ẹ̀, eh, oh, oh, gbé mi débẹ̀ torí pé mo fẹ́ bẹ́ẹ̀. Ó bá dákun dábọ̀ kò gbé mi débẹ̀. Dákun dákun bọ̀bọ̀, bọ̀bọ̀, mo fẹ́ kó gbé mi sórí.
To the club.
For real? Club? Ló wọ adúrú aṣọ báyìí. Ló múra báyìí. Hey, Tádé pa mí. Tádé, kí ló tó ń ṣe báyìí? Hey, kí ló tó ń ṣe báyìí? Ó kò má dàbí pé wàhálà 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 mi ti pọ̀ jù.
Kí ló rọ̀ nínú nǹkan tí mo wọ̀?
Ah, nǹkan tó pọ̀ jù pọ̀. Yé Tádé jọ, turn around, turn around. Yé yé, mo gbé mo kú mo dára. Tádé ò lè lọ club báyìí. Complete outfit ló wọ̀ yìí. Ẹ mo fi láì, wá aṣọ ẹ, mo ṣòkòtò ẹ. Ah, Tádé pa mí. Tádé, please, you know what?
Ẹ kí ló fẹ́?
Ẹ ó yá, jọ lọ sókè kó lọ change. Lọ sókè kó lọ change.
Kí ni kí n wọ̀?
Ẹ mò ń gbé àpò wọ native. Ẹ kò wọ native, kò lè rárá wọ bóyá slippers ó ti wá
Tí wàá ti wọ native pẹ̀lú slippers.
Ẹ yeah, I'm fine with that.
Yé má ṣe bẹ́ẹ̀.
Ah! Ó pè dé lẹ́nu.
Ó gbé mi débẹ̀ pé mo fẹ́ bẹ́ẹ̀.
Yeah!
Ó bá dákun dábọ̀, kò gbé mi débẹ̀.
Pé mo kú mo dáràn.
Dákun dákun bọ̀bọ̀.
Kò lè wọ́ọ̀kọ̀ o. Tádé, ó yá yá, mo dúró díẹ̀.
Fẹ́ kó gbé mi sórí. Bọ̀bọ̀ o.
Tádé, mo dúró díẹ̀ o.
Gbé mi sórí bí gèlè. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ìfẹ́ lè yí o. Mo ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀.
Tádé, ṣo fẹ́ pa mí ni? Ìwọ náà wo nǹkan tó wọ̀ náà, níṣẹ́ ló dàbí àwọn aláàjì. Tádé, kò possible now. Can you just imagine? Tádé, olówó bàtà bíbì, bàtà àwọn billionaires. Ah, kò possible, kò possible, Tádé. Tádé, please. Please. Okay, o ṣe baby mi. Jọ wá padà lọ sókè sí i, wá lọ change aṣọ ẹ. Bóyá kò kàn lọ wá jàlábíà kan wọ̀. Má wọ àwọn jàlábíà tó wà okay, just the casual jàlábíà. Ó dẹ̀ lè wọ normal slippers sí. Tó bá possible gan, bedroom slippers ní kò wọ̀ lọ. Yes now, ó ti fine jù now. Ah, wọ́n náà wọ́n ṣe rí now.
Ìfẹ́ lè yí o.
Tó bá pè nǹkan tó fẹ́ nìyẹn, kò sí wàhálà.
Oh my God, thank you, darling. O ṣé ọkọ mi. Ah, no, Tádé, ṣé kí n má parọ́ fún ẹ, ó cute gan-an.
Love me jẹ́jẹ́.
Ọkọ nìyẹn, ọkọ tó fi ń tọrọ ọkọ. Èmi tí mo fẹ́ Tádé, mo mọ reason tí mo fi fẹ́. Ọkọ alálùbáríkà tó bá yẹ pé àwọn ọkọ wèrè míì ni ẹ ti àwọn sọ kí ni èmi lọ́kàn èrè ṣe kankan èrè ṣe bákan èrè ṣe kò ń ṣe bí Tádé tèmi. Baby, mo ń dúró díẹ̀ o.
Bọ̀bọ̀ yé mọ̀ ṣe bẹ́ẹ̀. Mo ní pé kó gbé mi débẹ̀.
Tádé, ó yẹ kó ti dé náà.
I dey gbádùn your cruise, bọ̀bọ̀ mo fẹ́ bẹ́ẹ̀. Yeah.
Jàlábíà rèé bí aṣọ ọdún. Tádé. Tádé, ò bẹ̀rù Ọlọ́run ni? Ṣo fẹ́ pa mí ni? Wo baby, ìkúnlẹ̀ ni mo wà yìí sórí jọ̀ọ́ nítorí Ọlọ́run, you're going nowhere. O ò lè lọ síbi kankan, kò possible. Sórí gbogbo club tó fẹ́ lọ yìí, ṣe bóbìnrin ló fẹ́ lọ bá ń club? Baby, I'm going to strip for you. Like, I will strip, I will do everything. Má bọ̀, má bọ̀ báyìí, má bọ̀ báyìí. Tádé, jókòó, jókòó. O ṣe ọkọ mi. Bóyá ìrìn àjò kù síbẹ̀ yẹn, jẹ́ kí n lọ gbé music wá. Tádé, music lélẹ̀ kò le rárá. Ṣebí bá lélẹ̀, ṣebí kébì kan ti máa strip fún abẹ́ ní wo lélẹ̀. Oya, wine for me, baby, baby, wine for me. The only thing tó kàn ní láti get fún mi sí, òun ni ká get post bí báyìí. Ilé wa kúlẹ̀ rẹ̀, nǹkan tó bá wà lẹ́lẹ̀ ṣe sí, kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lọ́mọ, kí n máa lọ́mọ bí ejò báyìí, kí n máa lọ́mọ bí ejò báyìí wá tán ọkọ mi baby. Tí inú ni mò ń ṣe, Tádé máa pa mí. Tádé máa pa mí, ṣó ní lọ.
Love me tender. Jẹ́ ká jọ máa gbé títí láì. Bọ̀bọ̀ yé mọ̀ ṣe bẹ́ẹ̀.
Very perfect gentleman. O ṣé ọkọ mi, o ṣé baby, o ṣé ìfẹ́ mi, ìdùnnú mi, ẹni bí ọkàn mi, ayọ̀ mi, Daddy, thank you. Ah, hey. Nínú ilé, you going nowhere.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìfẹ́ iṣu lápárò kú sí. Àní kò gbé mi ṣẹ́kẹ̀ ìfẹ́ lè. Àìdè gbádùn your cruise. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìfẹ́ mo ní mo fẹ́ bẹ́ẹ̀.
Ẹ má bínú, wife mi máa tó.
Akójókòó ẹ̀ fẹ́ látàárọ̀, mo níbi tí mò ń lọ, àríyàwó ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Má bínú, máa wọ̀ dẹ̀. Ṣọkùnrin nìyí, ṣọkùnrin nìwọ yìí, tẹnu òkáyàwó ẹ̀ ó gọgán o. Tó bá ń ṣe bí mi ìmọ̀ nípa ìfẹ́ tó kó jọ mí ni gbogbo àwọn rubbish tó ń ṣe ò ní ṣe ẹ̀ẹ̀kan má bínú àdáhùn yẹn kan ẹnu ẹja ti jà ti. Gbẹ́dọ̀ òsì dákẹ́ kó dákẹ́ lọ jàre. Ó dá àdúrà àjókòó sí látàárọ̀ à ń dúró de ìyàwó òfò kan.
Bàbá ọkọ mi, má bínú.
Ká má bínú, ẹwé ṣe bí dìde ni sọ́kọ̀ ìyàwó ni.
Ẹ má bínú, gentle, bóyá ká kúkú máa lọ. Tó bá dọjọ́ mi ká padà rí báyìí.
Ẹ má jẹ́ kó lọ, ẹ jẹ́ ká yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà, kò lè pẹ́ dé.
Ẹ ṣe jẹ́ ká ní sùúrù, òkun òní òróró káwọ àròrò, gbogbo ìta àti lò kò tún ní tó gbà tá a máa lò mọ́.
Ọlọ́run, Ọlọ́run, gbogbo orin tí mò ń kọ́ jọ nínú ilé báyìí, tí n bá wọ studio báyìí, tí n bá lọ kọ́, gbogbo ìgboro máa dàrú ni. Nǹkan kọ́kọ́ kan bẹ̀rẹ̀ náà kí n náà fi star ara mi. Angel singing ẹfun dẹ̀ndẹ̀ sí ọ̀sẹ̀ wọ́n ní you see men no dey sell Maggi, eh? You body, ah, you no dey sell Maggi ga.
Singing for heaven, then they see us say wọ́n ní you see men no dey sell Maggi. Àwọn àká obìnrin lẹ́gbẹ̀ẹ́ kókó báyìí ni wọ́n pè kápẹ́rà kẹ́rọ̀ máa fọwọ́ rà ní wọ́n báyìí máa fọwọ́ sí ẹ̀ lọ. Èyí tí mo sí studio. Mi ò mọ ní. Mo ń pa studio. Ah, mo ti dára. Studio mo wà. Ah. Lórí kan mẹ́rin ló lè fẹ́ máa
Studio wà nínú.
Ẹ kí bí mo wà orin tí mo ti sọ fún tipẹ́ náà ni. Ẹ jẹ́ àsìnkì fún ẹ̀fún fún. Ewé má bínú, ibi mo wà mo ti ń practice orin tí mo sọ fún pé mo fẹ́ kọ. Angels are singing from heaven, then they see your money, you see, men no dey sell money.
Ta ló wà bẹ́ẹ̀? Kí ni? Àǹfààní ọkọ mi. Ó lè nǹkan tí mú ìwà fọkọ mi wọ gbé. Ìyàwó ìyàwó wá fọkọ mi. Ọmọ máa kú, ọmọ máa yá, máa kọ́ lọ́mọ kú ewu. Let's go inside and see whatever. What are you trying to do? Ta ló mú wá?
Ẹni pé.
Ṣé wọ́n mú obìnrin wá lóòótọ́?
Ṣé wọ́n mú obìnrin wá lóòótọ́?
Kí ni gbogbo rẹ̀ dáadáa? Babe, okay, what are you trying to do now? What are you doing? Hey! Kó fẹ́ kúrò, don't do that. Please, please, please. What was all this drama for? Bàtà oníbàtà lẹ́sọ̀mọ́ kékeré.
Ìyàwó ilé ni ẹ́, ojú ń wò ẹ́ o.
Mo bí mo kí sọmọ kékeré, kí ló dé gbogbo rubbish báyìí?
Ìyàwó ilé ni ẹ́.
Ẹ máa kó jókòó mu bọ̀ náà.
I think I can't stay. I need to go. Ẹ wá sílẹ̀kùn fún mi jọ. Irú rubbish wo lẹ̀ ń Irú ìyàwó wo lélẹ̀?
Ọgbọ́n òkú lẹ bára yín.
Mo dárò, mo dárò, mo dárò. Ẹ gbà mí. Bí mo bọ̀ bàtà ẹ.
Ìyàwó ilé ni ẹ́, ojú ń wò ẹ́ o.
Àfi kò máa sá lọ. Wèrè tó ní ọ̀tọ̀ ti tẹ̀mí wọ́n kọ́ mọ̀ pé mo sá lọ́rọ̀ ni.
Ìyàwó ilé ni ẹ́, ojú ń wò ẹ́ o.
Ọmọ pé mo sá lọ́rọ̀ ni wèrè.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni gbogbo ilé kí ṣe ìyàwó lélẹ̀ bá ṣẹlẹ̀ àbí sọmọ́dọ́? Ẹ wò kó tí ìyàwó Tádé ṣe fún mi, ẹ wò torí Ọlọ́run. Ó dẹ̀ ń sá lọ, mo dẹ̀ ń gbé, ó dẹ̀ ń sá lọ àti ẹ̀yẹ wo gbogbo ẹ̀ náà.
Ẹ gbà mí.
Abẹ́rẹ́ mi ni.
Ẹni sùn, ṣé ìyàwó Tádé ló ṣe lè?
Ìyàwó Tádé ni mo dẹ̀ bá sọ̀rọ̀, ó dẹ̀ ń sá lọ.
Àbúrò burúkú nìyẹn. Ṣọlá mo sọ fún ẹ, ṣọ níyàwó ẹ, ìyàwó ẹ Tádé ò ká.
Ṣé ló pọ̀ ní wèrè ni? Tádé wọ́n dẹ̀ mọ̀ mí o, Tádé mọ̀ mí o, Tádé mọ̀ mí o. Ṣé ló pọ̀ ní wèrè ni? Ẹ wo bàtà, ẹ wo bàtà tí mo ṣe rà láti ti sísá mi inú ẹ̀ wò náà.
Ní sùúrù, ní sùúrù, wọn bí la ọba kò ṣe bàtà mi.
Yẹmisí Labere.
Sir, flat ẹ̀ nìyẹn sir, flat ẹ̀.
Let's go.
Neighbor ni mí sir o, flat ẹ̀ nìyẹn. I'm a neighbor sir, I'm a neighbor, I'm a neighbor sir. I'm a neighbor. I'm a neighbor sir, I'm a neighbor.
She's nowhere to be found. Let's go.
Now showing on Yoruba Premium Plus. You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Má gbé mi lẹ́mí gbóná. Má jẹ́ kó
Baby, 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 please. Baby, jọ̀ọ́. Baby, jọ̀ọ́ sọ̀rọ̀ Ọlọ́run.
Out of my life.
I'm sorry. I'm sorry. Ìrànwọ́ bá mi.
Tó bá jẹ́ pé oògùn ni o ti ká lójú.
A ò tiẹ̀ mọ ohun tó yẹ ká ṣe mọ́.
Jọ̀ọ́ torí Ọlọ́run kọ́ mi jọ ọkọ mi jọ ọkọ mi.
Ó ti ká lójú mi, kò lè ṣẹlẹ̀ mọ́. Ó ti gbọ́.
Mọ́mí, ẹ máa bọ̀, mọ́mí, ẹ dìde.
Máa tẹ́ gbẹgbẹgbẹgbẹgbẹ. Àní mi ò ṣe mọ́ sẹ́ẹ̀.
Mọ́mí, ẹ wọ́n máa lọ ẹjọ́.
Go, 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 go.
Mọ́mí, ẹ gbẹgbẹgbẹ.
Kò lè sí kankan tó lè pa èmi àti ẹ pọ̀ mọ́ nílé ayé yìí. Ẹ ìwọ, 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 ìyá tó jìyà lórí mi, ọmọ ìyàwó méjì, ó kọ́ síra wọn, ó kọ́ síra wa. Wọ́n ní ọmọ tó bá mọ̀ yẹ lójú òṣì ló máa tọmọ náà pa. Ọmọ tó mọ̀ ya rẹ lójú o, òṣì ló tọmọ náà pa. Ìyá tó jìyà nítorí ẹ, bàbá tó jìyà nítorí ẹ, ọmọ tó mọ̀ ya rẹ lójú òṣì ló máa tọmọ náà pa. Mi ìfẹ́ kó ṣe ta mi pa, torí ẹ mo ṣe sọ fún ẹ pé mi ò fẹ́ rí ẹ nílé ayé mi mọ́. Gbogbo family sá fún mi torí obìnrin, torí pé mo fẹ́ sustain marriage, ó kẹyìn èmi àtàwọn ẹbí mi síra wa.
Baby, má bínú.
Ìyá mi ti sá fún mi torí tiẹ̀. Wọ́n bí èmi àti ẹ ò lè pàdé mọ́ ní ayé.
Èṣù lélẹ́yìí, baby.
Ó dà pé eré ló pé á.
Oh, baby, baby.
Eré ló pé á. Ìta! Out! Ẹranko, ẹranko obìnrin, ó sọ mí dọ̀tá gbogbo family mi tán. Tó pé mo fẹ́ fẹ́ yàwó. Wọ́n bí ó ti ká lójú mi.
Mo fẹ́ tọkàntọkàn, kí ló dé tó jẹ́ ní ìsinmi nílé?
Tó bá yẹ pé ẹ̀fọ́ ló fún mi jẹ, ó ti ká. Ó ti ká, mi ìfẹ́ rí ẹ mọ́ nílé ayé mi. Ìfẹ́ rí ẹ mọ́, ẹranko, ẹranko.
Ìyàwó tí mo fẹ́ ṣebí kò lè múnú mi dùn ni o.
Wọ́n bí má fi wọ́n mi lẹ́mi mọ́. Tó bá fi wọ́n mi lẹ́mi, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Bèbí fi mí lọ́kàn balẹ̀, má gbé mi lẹ̀mí gbóná.
Tade, please. Tade, please. Ó dẹ̀ jọ̀ọ́ now. Ó dẹ̀ jọ̀ọ́. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, jọ̀ọ́. Hey, Tade, please. Mosquito is biting me.
Ta ló ń gbá gẹ̀ẹ́sì ẹ tó náà nìjẹ́ ìta fẹ́ pẹ̀ràn?
Ìràwọ̀.
Tani?
Ìràwọ̀, mo ṣe wá ń bí báyìí.
Madam.
Ẹ ọkọ mi nǹkan ṣókù ti lọ sùn.
Wọ́n ti lọ sùn.
Àwọn àfimílẹ̀ mosquito wá ń jẹ mí.
Mi ò pẹ́ sí wá ń bì.
Bíbá ìmọ̀ wa ibo mo fẹ́ lọ, mi ò lè lọ bí kankan.
Èmi náà ti fẹ́ lọ sùn, mo ti fẹ́ lọ sùn báyìí, nǹkan bọ́ sókòtò báyìí, mo wá ń gbọ́ tí ẹkún kan, tẹ́kún kan, tẹ́kún kan dún, tẹ́kún kan dún, dún, yà egbèrè rè, táǹgbẹ́ ní egbèrè, táǹgbẹ́ ní egbèrè, mo pẹ́ yìí ni madam ẹ jọ̀ọ́.
Ṣé o kàn lè jẹ́ kí n kàn rárá wọlé àbí báwo jọ?
Ẹ wò irọ́ madam, tẹ́ bá fi wọlé, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ mi. Gbogbo àwọn tó ń gbẹ̀bọ́n nítorí mi ò kò sọ́ọ̀ṣẹ́ tá a fi wọn gún torí jẹ́jẹ́ mi lèmi ń lọ. Èmi bá wọlé ọ̀gá sáàkì mi.
Mo dáràn Tádé, ó yẹ kí Tádé ṣe báyìí fún mi.
Ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀, máa wọnú ilé, máa lọ bẹ̀ wọ́n. Ó lórúkọ èèyàn kan tí n bá ti fi kọ́ wọn lọ́rùn báyìí, ọ̀gá ò ní sọ̀rọ̀ méjì mọ́, wọ́n máa láwọn ti gbọ́ àwọn ti gbà ní. Habib má bínú orí, ọkọ Láyínká, tẹ́rí tán bá ti wá síbí, wọ́n máa ń fún mi lówó. Onítìjú ọ̀gá ni wọ́n. Tí n bá ti fi wọ́n kọ́ ọ̀gá lọ́rùn báyìí, wàhálà máa gbọ́.
Ó yá ìràwọ̀.
Bọ̀ pé mo dá yín dúró síta. Ẹ wò madam.
Ah, no, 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 mo understand. Ṣorí tí bá bọ́ ní ilé, I'm not going to fire you again.
You are not fire me in Jesus' name too.
Ṣé
A ò tiẹ̀ mọ ohun tó yẹ ká ṣe mọ́.
Mọ́mí máa ti géètì yẹn o.
ṣé àbá mi bẹ̀bẹ̀?
Mo fẹ́ tọkàntọkàn, kí ló dé tó jẹ́ ní ìsinmi nílé? Ìyàwó tí mo fẹ́ ṣebí kò lè múnú mi dùn ni o. Bèbí fi mí lọ́kàn balẹ̀, má gbé mi lẹ̀mí gbóná.
Ẹ wò ẹ bá ń dáríjì madam. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni o. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín. Ẹ wò ẹ wọ́n ní lànà kò mí, lànà kò mí ní bàtà ń ké ló tù fẹ̀, ọ̀nà á máa là fún yín ni o. Èmi náà mọ̀ pé ẹ ti try, mo bẹ̀ yín ni. Tẹ́ bá rí nígbà tí mo rí wọn lẹ́nu gate, ṣé iná ń sunkún tán ń wa ẹkún mu. Ẹ wo ọ̀rọ̀ yín ò ní bí ayé nú o. Lànà kò mí, lànà kò mí ní bàtà ń ké ló tù fẹ̀, ọ̀nà á máa là fún yín ni o. Wọ́n ló dọjú ẹ̀ làgìrì tó bá fojú kan ìyá mọ̀ pó ọjọ́ náà ni ó da tẹnu náà. Ó gba àwọn ọ̀tá tán gbèmù kí ìgbéyàwó ẹ̀yin àti madam kó dàrú. Wọ́n á fọjọ́ ọlọ́jọ́ lọ ni. Olúwa mi ẹ̀rọ ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí ti gbìn. Bàbá kan ìgbín, bàbá kan nídìí, ẹ̀rọ á jáde láti inú ẹ̀ bàbá. Ẹ̀rọ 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 pẹ̀sẹ̀. Sẹ́rí tó bá jẹ́ nítorí madam, tó madam, mo lè torí wọn kí n máa yín lẹ̀. Ẹ máa wò mí. Ọ̀gá, torí madam mi, ẹ bá ń dáríjì wọn. Ẹ̀yin ogun ọ̀run ẹ dìde. Ẹ̀yin ogun ọ̀run ẹ dìde. Ẹ dìde bá wọnú ọ̀gá. Kọ́gà bá ń dáríjì mọ́ mi. Kọ́gà bá ń dáríjì mọ́ mi. Ogun ọ̀run o. Láàyè ló. Èlí láàyè láà Olúwa lànà fún mi ọmọ rẹ. Olúwa wá. Ẹ wò, ẹ sà.
Lọ ṣí gate fún.
Sá.
Lọ ṣí gate fún.
Olúwa ó ṣe é, jẹ́ kí ó gborúkọ rẹ lẹ́nu mi.
Mo fẹ́ tọkàntọkàn, kí ló dé tó jẹ́ ní ìsinmi nílé? Ìyàwó tí mo fẹ́ ṣebí kò lè múnú mi dùn ni o. Bèbí fi mí lọ́kàn balẹ̀, má gbé mi lẹ̀mí gbóná.
Madam, èmi la ò ní yọ̀ sí bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi la ò.
Kí ló ń ṣẹlẹ̀?
Orúkọ má bínú orí náà gbọ́ tán ni pé kò sí wàhálà pé kí n lọ pè yín wá o.
Pé kí n wọlé.
Wọ́n ní kí n máa bọ̀ ní. Mo kí má bínú orí pọ̀ tó bẹ́ẹ̀ o. Mo kàn sọ pé má bínú orí àbí má fẹ́ sọ pé USA a kì í tí pé mi fi mi pé délẹ̀ o. Ẹ wọlé ayé o. Ṣẹ̀rọ yí madam báyẹn nísìn. Mo ní wọ́n ní kí ọkọ wọn ní kán máa bọ̀ nílé nísìn. Wọ́n fi mí lẹ̀ pẹ̀lú ẹrù. Ṣé mi tí mo gbé ẹrù lọ náà màá tún gbé padà wọnú ilé ni? N tẹ́ ń ṣe ò dáa náà. Tẹ́bọ̀rọ̀ bá tiẹ̀ yọ sí mi lóru nísìn, ta ni mo fẹ́ pè? Ìgbésẹ̀ àgbélẹ̀ kan. Ah!
Òrékelẹ́wà múnú ọkọ rẹ̀ dùn, mọ́ ṣàfarawé. Ìwọ lọ́kàn lé o, mọ́ ṣàfarawé. Abẹ́bẹ́lúbẹ́ ìyàwó kò mọ̀ pé òun kan ni wọn ò lè sọ. Gbogbo ọ̀rọ̀ tóun ló ń sọ.
Ṣé nǹkan tí mo sọ yìí ṣá? O ò ṣe bí ìgbà tó jẹ́ pé nǹkan tí mo sọ yìí
Alásọ̀tàn abẹ́bẹ́lúbẹ́ abẹ́bẹ́
ẹ̀. Èmi ò like irú life tá à ń live yìí.
ìyàwó.
Báwo la ṣe máa máa live life wàhálà? Ṣé wọ́n bí wàhálà mọ́ ẹ ni? Àbí ọjọ́ mélòó gan lèèyàn fẹ́ lò nílé ayé tó ń wẹ̀wù irin? Ó ti ń pọ̀ jù. Ìfẹ́ mi, mi ò fẹ́ gbé life wàhálà mọ́. Ó ṣàgbọ́n nǹkan tí dókítà sọ. Wọ́n ní BP mi ti rise. Tí mo bá continue báyìí, kò sígbà tí mi ò ní kú. Ṣó fẹ́ kí n kú ni? Ṣó fẹ́ pa mí ni?
Ìwọ kí ọkùnkùn kan bí ó ṣe yẹ òun ní kú, baby, I'm sorry.
Tá a bá continue pẹ̀lú wàhálà ojoojúmọ́ yìí, kò sígbà tẹ́mi ò ní bọ́ lára mi. Ó dẹjọ́ torí Ọlọ́run, má pè mí lẹ́mìí sókè mọ́, má fa wàhálà mọ́, kò sí nǹkan kan tá a fẹ́ gbà nínú ẹ̀.
Sorry.
Jẹ́ ká gbé peaceful life, kémi wá lè gùn. Ṣorí tí peace bá wà nínú ìgbéyàwó, gbogbo nǹkan tó bá wà around wọn, ó máa máa beautiful lójú wọn ni. Ṣo fẹ́ gbọ́? O ti ń look ugly lójú mi.
Hey.
Yes, torí pé tí mo bá ti ń rí ẹ bí ìgbà tí mo ń wo wàhálà nínú ojú ẹ ni.
I'm sorry now, I'm sorry.
Adésùà tí mo fẹ́ kọ́ leléyìí.
I'm sorry.
Má fún mi wàhálà mọ́. Ìfẹ́ yẹn ti ń dínkù. Mi ò fẹ́ kí ìfẹ́ tí mo ní sí ẹ, mi ò fẹ́ kó dínkù.
Bèbí fi mí lọ́kàn balẹ̀, má gbé mi lẹ́mí gbóná, má jẹ́ kọ́rọ̀ ìgbéyàwó sú mi. Tíbi tire ni o, tíbi tire ni. A ò tiẹ̀ mọ ohun tó yẹ ká ṣe mọ́. Mo fẹ́ tọkàntọkàn, kí ló dé tó jẹ́ ní ìsinmi nílé? Ìyàwó tí mo fẹ́ ṣebí kò lè múnú mi dùn ni o. Bèbí fi mí lọ́kàn balẹ̀, má gbé mi lẹ̀mí gbóná.
Tó ń pe fóònù kan. Mo ti promise pé mi ò tún ní yẹ fóònù ọkọ mi wò mọ́. Baby, Tádé, Tádé, èèyàn kan pe fóònù ẹ o. Tádé.
Adémi, Mo pàdé ọ̀rẹ́ mi kan lánàá.
Ọ̀rẹ́ wo nìyẹn?
Ah, ọ̀rẹ́ mi tá a jọ lọ sí uni.
Táwa nìyẹn?
Guess. And tó bá lè guess right, mo jẹ́ ní ₦200,000.
For real?
Tí mo máa fún ẹ báyìí báyìí.
Oh, let me guess, let me guess. Are you sure you're going to give me 200?
Of course, of course. Jẹ́ kí n test brain ẹ wò.
Okay. Ṣé kò kí n ṣe bọ̀bọ̀ tó gist mi nípa ẹ̀ ní school yẹn wá sí ọmọ ìyá ní kókó?
No.
Òun kọ́? Wow. Kò yẹ kí n ṣe Malik.
No.
Àbí Tóbi?
No. Lẹ́yìn méjì sí 200K lọ nìyẹn.
Ah, no, now, baby. Kò dẹ̀ kí n ṣe Ọlájídé.
No. Okay, ọkàn.
Oh, mo ti rántí. Ọlájídé Àjàkú.
No.
Oh, tọ́wọ́n ní náà.
Bukola ni best friend mi ní uni.
Bukola, obìnrin nìyẹn o.
Yes. So ìgbà tí mi àti ẹ̀ ṣáà sọ̀rọ̀, a wá sọ pé okay, ká meet ní weekend yìí. Yes. Mo wá.
Bí hotel àbí?
No, tẹ̀tẹ̀ kan, lounge kan ni.
Lounge. Okay, ó wà okay. But Tádé, ṣó fẹ́ sọ mí lẹ́nu ni? Lórí kí ló ń sọ fún mi fún?
Mo ní kí n seek permission ni, mo mọ̀ pé every weekend la máa jẹun wálé. Yes, kó má dàbí pé mi ò kàn sílé.
Okay.
Sí, tó bá ní kí n má lọ, mi ní lọ o. Mi ìfẹ́ wàhálà ẹ̀ o.
Stop. Ṣé bá ọ̀rẹ́ obìnrin ni?
Yes.
Èmi rò pé àbí bóyá kí mi àti ẹjọ́ lọ. Ó ṣàmọ̀ pé ó ti marry. Kó host èmi àti ẹ̀ náà.
Adesua.
Daddy.
Ó fẹ́ tẹ̀lé mi?
Yes, now.
Joke apart, are you serious?
I'm joking, Joe.
No, tó bá fẹ́ tẹ̀lé mi lọ, it's fine. Àti ẹ lè fi yẹn mọ̀ ẹ́, á dẹ̀ host èmi àti ẹ̀ pọ̀.
Okay. Kò sí wàhálà ń gbà ẹ́.
Adé mi.
Tádé.
Kí ló tó jẹ́ kí n máa love ẹ sí lójoojúmọ́?
You have every reason to love me.
Yes.
Because I'm the only one for you.
I know, but tí o bá kàn ti switch sí.
Mi ò switch now. Stop. Ah, wọ́n kàn tún bá múdè hàn jẹ́.
Ẹ kọ́kọ́ ni màá kàn sọ fọlọ́, mo fẹ́ béèrè ni o. Daddy, irú ilé ni kí n máa rí lójoojúmọ́ o.
In. Out. But sir, mi ò inú mi ò dùn pẹ̀lú ẹ situation yìí. Nígbà tí mo wò fúnpá yín lẹ́ẹ̀kan, òun náà lọ sókè. Ẹ́ àwọn oògùn tí mo bá yín rà tí mo ní kẹ́ máa lò, ṣé ẹ lò wọ́n déédéé ni? Because tẹ́ bá ń lò wọ́n ló yẹ kí n ríṣẹ́ báyìí. Ẹ jọ̀ọ́ madam, ẹ máa bá mi rán wọn létí pé kán lo àwọn oògùn wọn, àbí kẹ́ bá mi dúró sí wọn lọ́rùn pé kí wọ́n lò ó. Because àwọn ọkùnrin wọn kì í ka nǹkan kún. Tí health wọn bá dẹ̀ improve, òun ló máa gbé iṣẹ́ ti tèmi ga. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé wọn kọ́ bless you. Màá tún máa check on you, sir. All right, bye bye.
Ṣùgbọ́n nǹkan tó sọ. Ọmọ nǹkan tó fọ́jú sí mi jù nínú ọ̀rọ̀ tá a sọ yìí. Lọ́kàn tèmi, èmi ti mọ̀ wípé owó tí mo kó fún tóun lérò pé mo yá òun, èmi fún ni. Mo kàn béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ọjọ́ wo ló máa dówó mi padà. Ó dá ọjọ́, ọjọ́ bá pé. Mo bá rán létí pé à, èní ni ó dá pé ó bá fún mi lówó. Instead tó yẹ kó reply mi pẹ̀lú à, Mi ò tí ì lówó yẹn ní ẹkún ló bẹ̀rẹ̀ sí ní jáde lójú ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Grandma kú.
Oh.
Ó dẹ̀ mọ̀ pé tí mo bá fẹ́ ta tán pẹ̀lú èèyàn, máa ta tán ni. Mo kàn rẹ́ létí pé grandma, ah, mo wá jẹ́ kó farabalẹ̀ júwe grandma tó sọ pé, ah, ṣé grandma ta lọ ṣòkú wọn ní last 2 years kó ló sọ.
Wow, so grandma ò kú.
Grandma kọ̀ọ̀kan ò kú. Torí ẹ̀ tí wọ́n fẹ́ yáyàn lówó, máa ti ní lọ́kàn mi, mi tẹ̀ kí n yáyàn lówó, máa ń fún yàn lówó ni. Tí wọ́n bá wá sọ́dọ̀ mi, tó bá sọ pé kí n wá yá òun ní 500 million, tó bá jẹ́ pé 1 million àbí 2 million ni mo lè dá ṣe, iye tágbára mi ká lè léyìí o, mo fún, because kò ń ṣe gbogbo èèyàn ló máa ń ní mind àti dá owó padà tó bá yá wọn lówó. Kò kí ń ṣe gbogbo èèyàn o. Ẹlòmíì tó bá yá lówó, ọjọ́ yẹn ò tí ì ní pé òun gbogbo ló máa remind. Tó bá ti mọ̀ pé òun nílé meet up pẹ̀lú ọjọ́ tóun sọ, á ti máa sọ fún ẹ sílẹ̀ pé, "Ah bro, mi ní lè fún ẹ lówó yẹn ní ọjọ́ báyìí, nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀." Ẹni yẹn ní nǹkan yẹn lọ́kàn ni. But irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ṣọ̀wọ́n. Ẹjẹ́ á sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ilé iṣẹ́ rẹ pé èèyàn kan dájú o, àná yẹn ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣé o gbàgbé pé Friday ni mo travel?
Ah yes, ó sọ fún mi náà.
Mi ò lọ fún 2-3 days tí màá ń lọ fún tẹ́lẹ̀ o. Yes, a week ni mo lọ fún.
Eh? Tade, stop now. Ah, like one, two, three, four, five, six, 7 days. Ah, ìyẹn ò lè possible o, bóyá kí mi náà lọ pack ẹrù mi, àjọ máa lọ ni o. Ah, kò possible now.
Remember your promise.
Daddy, one week ti pẹ́ jù náà. Kò tiẹ̀ sọ pé ó tiẹ̀ fẹ́ lọ fún 3-4 days. One week pẹ́.
I'm happy. Okay. I'm happy to see you like this. Truly, you've changed. Ìwọ náà wo bó ṣe sọ̀rọ̀ sí. Láì ṣe pé bóyá ọkùnrin yẹn ya wèrè, ìyàwó ẹ̀ á sọ̀rọ̀ tútù báyìí pẹ̀lú nǹkan tó fẹ́ gbà, kò wá ní ready láti fún. Ṣe fẹ́ gbọ́? Mi ò travel mọ́. I'm not travelling.
For real? Oh, thank you, darling.
I am travelling. But mi ò ní pẹ́ dé.
Okay.
Wow. Ìyàwó mi ti change pátápátá. Ó sọ wípé one week? Ah no. One, two, three, four, five, six, seven. 7 days. Ah, I just travel ni, I just travel ni. Ó sọ yẹn mọ́. Bó ṣe yẹ kéèyàn máa live lélẹ́yìí. Live a peaceful life. Live a life of peace and harmony. Àwọn nǹkan yẹn máa ń jẹ́ kẹ́mi èèyàn gùn. I love you so much.
Yé má ṣe bẹ́ẹ̀, eh, oh, oh, gbé mi débẹ̀ torí pé mo fẹ́ bẹ́ẹ̀. Bó bá dákun dábọ̀, kó gbé mi débẹ̀. Dákun dákun bọ̀bọ̀, yé bọ̀bọ̀, mo fẹ́ kó gbé mi sórí.
Ọkọ mi.
Bọ̀bọ̀, má wo tàwọn alákọ̀rí.
Lílọ ló ń lọ yìí o.
Gbé mi sórí bí gèlè.
Mi ò fẹ́ gbọ́ bóyá o wá rí àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo o. Hmm?
Kò sí ọmọ ẹlẹ́ṣẹ̀ ṣoṣooṣo kankan níbi kankan.
Are you sure?
Ojú kan ládàá ní.
I love you too, baby. Mwah. Mwah, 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 mwah. I'm going to miss you, darling.
And I will miss you too.
Okay, Ọlọ́run á bá mi ṣọ́ ẹ lọ. Ọlọ́gbẹ́ni dákẹ́, ọkọ àtìyàwó ń sọ̀rọ̀ lọ́wọ́.
Me too, I have a little concert in my little chest, sir. Anytime I come, sir, you give me a little pain, sir. Oh, come, sir.
Idiot ni boy yìí. Mo ti sọ pé kò lè ti pẹ́ bọ̀ ó dáhùn. Ń gbọ́ ọṣọ ológun tó ń lò ní. Ogun wo ni ẹ? Kò ra fẹ́ nìkan. Okay. All right, darling, I love you so much.
FBC drive, FBC drive. Kẹ́ ẹ wá wájú, sir. Ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ sir, ẹ rà sir. Ah, ọ̀gá.
I'm going to miss my baby. Ọkùnrin. Ṣé ó yẹ kéèyàn trust ọkùnrin ṣá? Bó ṣe ṣojú múrẹ́múrẹ́ ń sìn yín, ó lè jẹ́ pé nǹkan mi ò ló wà lọ́kàn ẹ̀ o. Men has come. Okay.
Bó bá dákun dábọ̀, kó Gbé mi débẹ̀. Dákun dákun bọ̀bọ̀, yé bọ̀bọ̀. Mo fẹ́ kó.
Olúwa ti sí o, mo ti sọ sí ìdínú dírímù mi o. Ọ̀gá ti lọ báyìí. Àyọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé ti madam ni. Èmi tí màá ti lọ mú jẹ̀dí. Lórí Túndé àti Tósìn kẹ̀lẹ́dẹ̀ àgbórí burúkú náà fún mi mú. Ẹ̀yà èmi náà plan mi bẹ̀rẹ̀ lónìí bàbá mi nìyẹn.
Mo ní ṣẹ́kẹ́ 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 ìfẹ́ lè yó yé. Àfòmọ́ ìfìgì sílẹ̀ rárá rárá o. Ooh. Love me jẹ́jẹ́, love me jẹ́jẹ́, love me tender, love me tender.
Ó yẹ kí Tádé ti fẹ́ dé.
Mo ní love me jẹ́jẹ́, love me jẹ́jẹ́, love me tender, love me tender.
Ah. Ha!
Jẹ́ ká jọ
Hey! Tádé, Àbújá ló máa sọ fún mi pé ó ń lọ. Ọ̀nà Ìbàdàn ní tírẹ́kà yìí máa sọ fún mi pé ó wà. Ah! Tádé gẹ́ẹ̀tì mi. Tí bá ń pariwo pé men has come, men has come, ó máa dàbí pé bóyá tèmi ti pọ̀ jù, àbí bóyá olúwa ẹ̀ ní gbéraga. Ah! Tádé, ẹni tí ó dẹ̀ mọ̀yàn ló dẹ̀ ń fìyàn ṣeré o. So Tádé ń sìn lójú ara ẹ, òfin pé bóyá o smart. Màá wá sọ fún ẹ pé èmi Adésùà, I am smarter than you. Kò sí wàhálà, díẹ̀ lọ mú káàkiri.
filẹ̀ bẹ́ẹ̀ ìfẹ́ lè yó. Jẹ́ kó wà bẹ́ẹ̀.
Ẹ̀yà aláyé ńlá. Mo ní kí n sọ fún yín pé àwa ti káyà àti idán yẹn, a dẹ̀ ti mú pákéjì yẹn lẹ̀ sí ibi. Ẹgbẹ́ má ṣe báyìí náà, ẹ má ṣe báyìí, Abẹ́òkúta jìnnà sékòó. Àlàyé kílẹ̀ ń sọ yìí náà, ọ̀nà ẹ̀pẹ́ bá wò ó. Bẹ́ẹ̀ ní káyé ṣe àti ṣe àlàyé rẹ̀ ti wà níbí. Tẹ́bà ti tọ́ọ̀nù kẹ́ máa bọ̀ ọ́ sìn, èmi lè lọ gbé, mi lè lọ jù síbi àbí kí lọ jù sínú omi. Ẹ̀ẹ́ àlàyé tọ́ọ̀nù kẹ́ máa bọ̀. Ó yá, àwa wà ń bí agálà tẹ́ má wọ̀ rí. Ó yá náà, ẹ má pè.
Mọ́tò ọkọ mi leléyìí. Tádé. Ẹ gbà mí. Ha! Mo gbé, mo gbé, mo gbé, mo kú, mo dáràn. Ha! Mọ́tò ọkọ mi náà ni. Ṣé kò kìí ṣe pé nǹkan tí mò ń rò ṣá? Tádé ò lè wá ṣe ṣìnà kó páàkì báyìí. Àbí ilé wà nù gbó yìí ni? Hey, Tádé. Tádé. Hey.
Hello. Aláyé. Mo ní kọ́ ọmọ pè ẹ́ láti ìrọ̀lẹ́, olóhùn lọ sẹ́pẹ̀. Ó yẹ kó ti wà ní báyìí báyìí náà látàárọ̀. Ẹ ṣé ká kí n tú èlé ilẹ̀ nàbí báwo? Ó dẹ̀ ń dá wa dúró sí ìbá láti látàárọ̀, ó dẹ̀ ń fún wa sórí pé wọ́n ń bọ̀, ń bọ̀, ń bọ̀. One hour péré, one hour péré òun mo fẹ́ fún ẹ. Tí mi bá rí ẹ láàárín one hour, máa túlẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ó dẹ̀ tó bẹ́ẹ̀, wọn ò bí ẹ kú. Kó má fún wa balance wa tó bá ti ṣiṣẹ́ ẹ. Ajẹ́ pé kò ṣe ẹran tó lè pa nìyẹn o. Kí ni pattern? À ń retí ẹ, à ń retí ẹ, má pè.
Ẹjọ́, ẹjọ́ tó lọ.
Nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́ máa fún yín, ẹ má pa mí torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ṣé ìyá ẹ lè sanwó? Ṣé ìyá ẹ lè sanwó ni? Màmá, kí ló ṣẹlẹ̀? Ó ń pẹ́, ó ń dọ̀ṣẹ́, ẹ bá pẹ́ bí mi tí mi lè balẹ̀ wá.
Ọmọ owó mi aláyé yẹn ti pè mí, ó lóun bọ̀, so mo lè fún ní 1 hour, ó máa tó dé bí ń sìn.
Fẹ́.
Bẹ́lẹ̀ da ẹ̀ tó lé tó ń bẹ́ mi.
Ẹ má pa mí. Mo lówó tí mo lè fún yín.
Màmá, ẹrúkú ẹ ló ń pè mí yìí.
Bí wọn náà bá sọ̀rọ̀.
Aláyé. Òyà ó ti lọ máa mú yín sìn. Màmá,
Bí wọn náà má pẹ́ o.
Ẹ kí
Ojú ẹ̀ ń lẹ́jọ́.
Ilé pẹ́pẹ́.
Àfàwọn.
Káàkiri. Lẹ́gùn mọ́ mi ọmọ.
Níwọ̀. O fẹ́ mọ nǹkan tó ṣe àyè. Question kan ni màá kọ́ béèrè lọ́wọ́ ẹ̀. Why you? Kí ló dé tó jẹ́ pé ìwọ nìkan ni? So, ìwọ lọ́lọ́run dá gbogbo ayé fún àbí? Wọ́n wá ní káwa tó kù ká máa ṣerú fún ẹ, ká máa bọ ẹ, ká máa sìn ẹ. Ọlọ́run gbà fún ẹ. Orí ìyàwó gidi fẹ́. Ìyàwó ẹ love ẹ. My wife love me. I'm going home. I can't go out tonight. Gbogbo ẹ̀ ń dùn fún ẹ. Àwa fi yẹn lẹ̀ fún ẹ pé well, Ọlọ́run gbà fún ẹ bẹ́ẹ̀ ni. But when it comes to difference of contracts, ìwọ náà ló gba gbogbo ẹ̀. Ó rántí the last one tó lọ gbà l'Abuja. Ṣùgbọ́n èmi àti ẹ la jọ put in fún contract yẹn. But guess what? Ó bọ́ sí ẹ lọ́wọ́. Mo merit ẹ ní o, kinní kan kinní kan. Ó fi hàn mímọ̀ sọ̀rọ̀ àbí ó mọyàn. Wẹ́ ó mọyàn lóòótọ́, mo dẹ̀ fi ilẹ̀ fún ẹ. But guess what? Èmi náà mọyàn.
Àwọn ọlọ́run ṣe ọjà àti rí.
Àwọn tí mo mọ̀ ló dúró yìí. Màá dẹ́ nìkan ṣe kinní yẹn fún ẹ.
Gbẹdẹ gbẹdẹ ọmọ kan ọmọ kan ṣé gbogbo profit tí mo make lórí contract yẹn pátápátá mo máa fún ẹ torí Ọlọ́run má jẹ́ kó pa mí.
Ó ti late.
Bá mi bá wọn officers ẹ sọ̀rọ̀ kó má pa mí.
Ó ti late sẹ́.
Àlàyé ẹ̀jẹ̀ fún kọ́lá kọ́kọ́ máa bá tiẹ̀ lọ.
Ọ̀gbẹ́ni fílẹ̀ à.
Aláì, gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé nǹkan tí ọba ní káwa ṣe òun làwa máa ṣe. Ìwọ ti sanwó ẹ̀mí ẹ̀ fáwa, kí wọ́n kàn fáwa balance káwa dẹ̀ yanjú ẹ̀. Ẹni tó bá fẹ́ o lè sọ fún wa sí.
Balance yẹn ló kéré jù. Ẹ máa gba balance yẹn, tún máa gba top up. Ọ̀kan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ni pé mo fẹ́ kẹ́ máa bá pa díẹ̀ díẹ̀. Ẹ má jẹ́ òkú lẹ́ẹ̀kan o. Ẹ dáná sun bọ̀ iná yẹn jẹ́ kó bẹ̀rẹ̀ láti ibi èékánná ẹsẹ̀. Bóyá kó tún jóná orí ẹ̀ náà díẹ̀. Then from there.
Gbadé.
Ó yà pa àbáwọn lè fẹ́ sí.
Gbadé torí Ọlọ́run.
Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀ o. A ò mọyì tínú rùn o.
Adesua, ó ṣe gan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ pé o ò jẹ́ kí n ti di òkú báyìí. But mi ò nífẹ̀ẹ́ ká torí wípé Ọlọ́run lo nǹkan tí ò dáa láti ṣe nǹkan tó dáa, ká wá ní kí nǹkan tí ò dáa kó continue. Adémi, I'm now a superstar. I'm trending everywhere negatively. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní béèrè irú èèyàn wo gan-an lọ́kọ ẹ̀, ṣọkọ ẹ̀ ń cheat ni, àbí kó tó lè mú ìyàwó track ọkọ ẹ̀, ó ní láti jẹ́ wípé iṣẹ́ ọwọ́ ọkọ ẹ̀ ò mọ́. Lémi tí ò fi ọjọ́ kan ká mi rí, abo ká mi pẹ̀lú obìnrin rí. Now, ìyẹn wàá mú mi fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, kí ni nǹkan tí mo ṣe gangan? I mean, Tó bá ní nǹkan tí mo ti ṣe fún ẹ in the past, jẹ́ ká sọ. Àbí what can we do to avoid these random issues? Ó ti ń pọ̀ jù. Bí mo ṣe sọ, tó bá ní anything tí mo ti ṣe fún ẹ, sọ, let's fix it, please.
Tade.
Adémi.
Ṣé bí mo ti bẹ̀ ẹ́?
No, eléyìí ò kì í ṣọ̀rọ̀ ìjà. Bí wàhálà ò ṣe ní máa ṣẹlẹ̀ nínú ilé wa mọ́, òun ni mò ń bẹ́ ẹ sọ báyìí. Kí ni mo ṣe fún ẹ? Kí lẹ́ṣẹ̀ mi kankan? Please tell me.
Tade, ó ṣe mí. You're just a perfect gentleman. Ó ṣe.
Mi ò ṣe. Kí wàá ló fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀?
Tade.
Adémi.
Ṣé o mọ̀ pé mo ti máa ń sọ̀rọ̀ sister mi fún ẹ?
Yes, mo rántí.
Ọ̀dọ̀ sister mi tí mo gbé.
Kí ló ṣe wifi kí ni? Kí náà wojú mi o?
Mo mọ̀ náà.
Ìwọ̀n kí ni? Wọ́n yẹn la gbogbo ẹ̀ ló mọ̀. Ọmọ bí mo ti mórí mo ti jáde, òkè lè ló fẹ́ wọ̀.
Kí ló tó yín rò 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 láti
Network ni. Kí ló ṣẹlẹ̀?
A dẹ̀ ń dúró kẹ́yìn méjèèjì ṣetán látàárọ̀. Ó dàbí ẹni pé ẹ ṣetán láti fira yín sílẹ̀.
Àkọ́kọ́ náà, a lè fira wálẹ̀ láéláé. Then kí ni ṣíṣe tó wá ní ṣe pẹ̀lú títí ẹ̀?
Ṣé bí mo ti sọ fún yín pé kẹ́ ra TV tèmi sínú yàrá? Èmi wá ní máa disturb couples moment yín báyìí.
Adéṣùwà.
Mọ́.
Kí ni nǹkan tó fẹ́ gbogbo báyìí?
Ah, ó ní series kan tí mo ti ń wò tẹ́lẹ̀, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ drop new episode ni. Òun mo ní kí n.
Tá a bá ti wo tiwa tó máa wo tiẹ̀ kó máa.
Jẹ́ kó wò ó. Àbí ká lọ wọ episode tiwa nílé. Má kì í nà, kí ló fẹ́ kú? Ṣé ká lọ wọ episode wa nílé?
Let's go.
Ẹ lọ wọ episode wa.
I want to
Ló ṣe
Ẹ chief.
Kí ló ṣe ẹ́? Wọ́n ló wúkọ̀, wọ́n ló ní kàtá. Kí ló ń ṣe ẹ́ wọ̀nyí?
All right, baby, I'm coming.
All right.
Adéṣùwà.
Màá.
Ó jẹ́ kọ́kọ́ mi wọlé lọ àbí? Anyways, èmi náà ní movie kan tí mo fẹ́ wò. Mo dẹ̀ fẹ́ kí mi àti ẹ̀jọ̀ wò ni love story ni.
Love story. Ah, love story tèmi nìkan ti dáwọ̀ nílé, ó ti tó mi. Ah ah, ẹ̀yin àtọkọ yín náà ni. Ẹ ti fẹ́ fi love choke wa. Ṣé rí èèyàn tó bá single tó bá wá sínú ilé yìí, a máa sunkún pé wáì pé wọn ò ṣe tí lọ́kọ. Mo dẹ̀ tí wọ́n ń gbàdúrà pé tèmi náà bá dàgbà, irú ọkọ bí ọkùnrin wa ní kọ́lọ́run gbé pàdé wọn.
Àmín.
Ah!
Èyí tó tún wà kí ẹ̀rín ìjùmọ̀ ìwà lọ, Ọlọ́run máa gbé.
Àmín, torí topic kan lẹ́yìn àtọkọ yín. Bẹ́ẹ̀ni.
Mo lọ bọ́kọ mi nílé.
Ọkùnrin tí èèyàn fi ń tọrọ ọkọ tòun lọkọ Múyìwá is a perfect gentleman.
You know what, babe? Ojoojúmọ́ ní ẹ̀rù ń bà mí o.
Kí ló ń bẹ̀ lẹ́rù?
Ẹ̀rù pé kí n má lọ sí ẹni.
O lè lose me now.
You see, every day I pray to God. I pray to God for wisdom.
Wisdom?
Yeah. Not wisdom for money or for promotion lẹ́nu iṣẹ́ mi. But basically, I pray for wisdom not to lose you and to be able to provide for all your entire needs.
Baby, you are doing too much already.
No, I'm not doing enough. I'm not. No, ṣe ìwọ mọ̀ pé àtàrà ẹ̀ làdúrà mi ti gbà ni. So let me do it. I love you.
Uncle Múyìwá máa ń ṣe everything tó yẹ kí ọkùnrin ṣe. Tó jẹ́ pé mi gan, mo máa ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé irú ọkọ bí ọkọ sister mi ní kí Ọlọ́run fún èmi náà. Tádé, everything about Uncle Múyìwá, gbogbo ẹ̀ ni wọ́n náà ní. Tádé, you are just too perfect.
Òun lẹ̀rù fi ń bà mí.
Díẹ̀, mo ti fẹ́ máa lọ síbi tí mo sọ fún ẹ. Baby, ṣé torí mo sọ fún ẹ pé mò ń jáde òde ni pé kí n má lọ? Mo dẹ̀ ní mi ò ní pẹ́ dé. Ṣé tó ẹ̀ lóyún pretend pé òun sùn? Ẹ̀yà dìde. Ókè, mi lọ mọ́. Mú ìwà. Mú ìwà. Mú ìwà. Jẹ́ ká wọlé. Mú ìwà. Mú ìwà. Mú ìwà. Mú ìwà. Mú ìwà. Kí ló ṣe?
Sister mi, kí ló ṣẹlẹ̀?
No, mú ìwà, no. Mi ò lọ́mú sẹ́ẹ̀, mo ti ní mi lọ́mú.
Sister mi, kí ló ṣẹlẹ̀?
Mú ìwà. Bóyá mi lóyún kókó mọ́ jọ. Mú ìwà bá mi Mú ìwà tó mi lọ́mú.
Ọkùnrin wa.
Mú ìwà tó yẹ jọ. Mi lọ sẹ́ni wẹ̀ mọ́. Ṣé mo lá? No. Nígbà tó ní mo wọlé, mo change. Mo wá ní kí wọ́n ní mi ò lọ, bóyá dìde. Àṣà àṣàjà àdẹ̀dà àdẹ̀dà láíláí. Bóyá mi. Mú ìwà.
Ọkùnrin wa.
Mú ìwà.
Ọkùnrin wa.
Mummy Bíọ́lá, ẹ kú ọ̀rọ̀ èèyàn o. Ọdún á jìnnà síra wọn o. Àní fi eléyìí gbà fúnra wa o. Ọlọ́run á dáwọ́ bí dúró o. Ànírà burú mọ́ o. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ kú àtẹ̀mọ́ra o.
Ẹ ṣé mọ́.
Ẹ káàsán.
Ẹ káàsán láti bọ̀.
Àǹtí Tóyìn, mo mọ̀ pé kò yẹ kó jẹ́ táìmù yìí la máa mọ́ra. Orúkọ mi ni Dámilọ́lá. Ẹ̀gbọ́n mi ló tẹ̀lé mi. Àwọn ọmọ tẹ̀dẹ̀ ń wò lọ́wọ́ mi. Àwọn ọmọ Múyìwá ni.
Múyìwá èwo?
Múyìwá ọkọ àǹtí Tóyìn. Àwọn ọmọ ẹ̀yìn.
Ó dáa o. Ọlọ́run ṣàánú wa o.
Ẹ wò ó, mi mọ nǹkan tó ṣe mí lately. Etí mi yìí ń gbọ́ nǹkan dáadáa. Ẹ wò, mú ìwà wo lẹ sọ, mú ìwà wo lẹ dárúkọ sí.
Múyìwá ọkọ yín, òun ni bàbá àwọn ìbejì tí mo gbé dání.
Múyìwá. Múyìwá. Múyìwá.
Ọ̀pọ̀ aláǹgbá ló dé a ò mọ yìí tínú ọ̀rẹ́ ojú ni wọ́n bá ẹ ṣe o.
Adéṣùwà, kí ló dé tí Múyìwá ṣe ṣe báyìí fún mi? Kí ni mo ṣe fún Múyìwá? Tí bá ṣe Múyìwá, ṣe bóyá kó pè mí kó sọ fún mi ni? Ládùúrú ìfẹ́ tí mo ní sí Múyìwá, tí mo dẹ̀rù pé òun náà nífẹ̀ẹ́ mi, àṣé ìfẹ́ tán ló ní sí mi. Kí ni Múyìwá ń wá káàkiri? Àti bọ́kùnrin abóbìnrin, kò sí kẹta ọmọ.
Mummy, jọ̀ọ́, ìfọkànbalẹ̀.
Múyìwá wá lọ síta. Múyìwá wá lọ fóbìnrin. Kó tó fẹ́ wọn lásán, wọ́n tún bímọ fún ọmọ méjì. Ọmọ méjì.
Tá bá dẹ̀ wò dáadáa, ó lè jẹ́ pé wọ́n parọ́ ni. Torí wọ́n mọ̀ pé ọkọ yín ti ṣaláìsí. Bóyá torí ẹ̀ ló ṣe ń parọ́ irọ́ báyìí.
Adé, tí gbogbo èèyàn bá tó mi, ṣe kí wọn náà máa tó mi.
Àwọn family Múyìwá ti lọ ṣe DNA test. Wọ́n ti rí pé Múyìwá ló lọ mọ́. DNA ò lè parọ́.
Sister mi, ẹ jọ̀ọ́.
Mi ò pé mo lè dáríjì, mi ò pé mo lè dáríjì.
Ẹ má bara jẹ́, ẹ jọ̀ọ́.
Kó bá ti sọ fún mi kó tó lọ, bóyá mo lè dáríjì. Ó wá lọ tó mo ṣe wá gbọ́ gbogbo eléyìí.
Ẹ jọ̀ọ́, calm down.
Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má ronú mọ́. Ẹ jọ̀ọ́, ẹ ro ti tèmi, ẹ jọ̀ọ́.
A ò mọ yìí tínú
Múyìwá.
ọ̀rẹ́ ojú ni wọ́n bá ẹ ṣe o.
Àǹtí mi má bímọ fọ́kọ wọn.
Ohun tó wù ẹ́ ló wù wọ́n o.
Pẹ̀lú ẹ̀. Ọkọ wọn ṣàdúró nǹkan tó ṣe yẹn.
Ìwọ ń rori wọn, àwọn ń ro bí
Àbọ̀sibọ́sí mi tí mi wá tí bímọ fún ẹ. Òun ló ń jẹ́ kí n máa wà overprotective.
ikú tó fojú bá ẹni
Ọ̀rọ̀ yẹn ló fa sickness sí sister mi lára
mọ́ ló ń pa fún ni o.
tí wọ́n fi kú.
Abẹ́rẹ́ nǹkan. A ní ká lọ sí hospital látọjọ́ yìí. Ẹ̀yin náà lè yarí ẹlẹ́ẹ̀ lọ. Ẹ̀wọ̀n kó tẹ́ kú etí ru. Ẹ ṣáà dìde wá jẹun. Sister mi, sister mi, má ṣe báyìí. Sister mi. Sister mi. Sister mi.
Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀ o. A ò mọ yìí tínú
My world is shattered.
ọ̀rẹ́ ojú ni wọ́n bá ẹ ṣe o.
Ọkùnrin wa. Ọkùnrin wa.
Ohun tó wù ẹ́ ló wù wọ́n o. Ìwọ ń rori wọn.
Àti ìgbà yẹn ni mo ti máa anticipate tí mò ń dúró de ọjọ́ tó máa fún mi ní shock of my life. Nǹkan tó fi ń dàbí para mi ń gbóná nìyẹn, mi ò ń ṣeré èèyàn bẹ́ẹ̀ yẹn láti ilẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi sí ni. Now I understand your problem. It is called trauma. But things like these are not meant to keep to yourself. You would have talked to someone. Ó bá ti sọ̀rọ̀ síta. Ká sọ pé ó ti sọ̀rọ̀ yìí síta ni. Kò ní linger nínú ọkàn ẹ̀ mọ́. Kò ní máa hurt ẹ̀ mọ́. A ti jọ address it together. A ti máa lọ fún counseling, a ti máa jọ address it together. Kò ní hurt ẹ tó báyìí. See, I'm not Uncle Muyiwa. My name is Omotade Goriola. I will never hurt you. I love you so much. Okay.
I'm sorry.
Oh, I understand.
I'm sorry.
No, it's okay. It's okay. It's okay. Ó mọ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi sí. Gbé kúrò lọ́kàn pátápátá. Okay. My name is Omotade Goriola, not Uncle Muyiwa. I love you. I love you too. Mi ò ní ever nílé ayé mi cheat on you.
Thank you.
I will love you forever.
Yìí má ṣe bẹ́ẹ̀, eh, oh, gbé mi débẹ̀ torí pé mo fẹ́ bẹ́ẹ̀. Ó bá dákun dábọ̀ kó gbé mi débẹ̀. Dákun dákun bọ̀bọ̀, yé bọ̀bọ̀.
Mo fẹ́ kó gbé mi sórí.
Daddy!
Bọ̀bọ̀ má wo tàwọn alákọ̀rí.
Daddy! Daddy, I am pregnant!
Gbé mi sórí bí gèlè.
Yes!
Ṣẹ́kẹ̀ṣẹkẹ̀.
You're pregnant? Daddy, I'm pregnant. Yes. Yes. Baby, baby, yeah, I'm pregnant. I'm pregnant, darling. Yes, I'm pregnant. I'm pregnant. I'm pregnant.
Thank you. Thank you. Thank you for making me father. Father. Thank you.
Thank you. Thank you. Thank you.
Yé má ṣe bẹ́ẹ̀. Ó gbé mi débẹ̀. Torí pé mo fẹ́ bẹ́ẹ̀. Ó bá dákun dábọ̀ kó gbé mi débẹ̀. Dákun dákun bọ̀bọ̀ yé bọ̀bọ̀ mo fẹ́ kó gbé mi.
Daddy, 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 daddy. Ẹni yẹn ló pè é.
Pick it up.
Sir?
Pick it up.
Okay. Hello?
Kí ló dé tó ṣe lọ report fún àwọn ọlọ́pàá pé mo blackmail ẹ?
I didn't report to anyone. I swear.
Stop lying! Wọ́n ti mú ìkan nínú àwọn ọ̀rẹ́ ẹ̀. Wọ́n dẹ̀ ti ń wá ìkejì. And this doesn't happen without the police getting involved.
I.
Listen.
Now showing on Yoruba Premium Plus. You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
I love boxing so much because mo believe pé boxing is life.
There's this project we want to do, and the project requires us to go to Ibadan.
Ìbàdàn Mèsì ọ̀gọ́, ibi tí olè ti gbé ń jàre olóhun.
Really?
Ìbàdàn kí ni so?
Ṣoṣo ni.
Àkóṣe ṣí ọ o.
Ṣé tí kò ṣe pọ́n ti gbọ́ ọmọ mi?
Kidnap. O suspect pé ọmọ tó wọnú gbó lọ́tọ̀ yẹn ti mọ̀ kankan. Lọ bá AK kó strike.
Open the gate!
Ah! For where? Na we dey for here. Níbo? Rodo tó bá ta ẹjẹ́ wò tàtà sẹ́ni.
Mo máa ń sọ fún wọn tí Ṣàngó bá ń pàràbà tó bá ń fa tìrókò yà bíi ti igi ńlá kọ́nà.
Ìyẹn ni pé Biden ló lọ tó ń parọ́ pò ń lọ excursion.
Ṣùgbọ́n kí ló ṣe ẹ́? Báwo bẹ̀ yẹn? Ó gba pátá díẹ̀ ni.
What is all this now? Mo sọ fún ẹ pé kò ń ṣe nǹkan tí mo bá wá ní ọmọ mi ni mò ń wà náà.
Ẹ ọmọ ló ń wá ọmọ lórí, kí ló ṣe bọ̀bọ̀ yìí? Má ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Ìgbà tá a dé sí yìí, mọ́tò yóò sí bíbá yìí náà.
Èmi ni mo fuck up because ó sọ fún mi pé òun fẹ́ travel lọ Ìbàdàn, so mo dẹ̀ allow ẹ̀ kó lọ.
Daddy, boxing kì í ṣọ̀nà mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n lọ ṣe music.
Èmi ni mo fẹ́ design life ẹ̀. Nǹkan tí má dẹ̀ ti fẹ́, òun ló má bá mi fẹ́.
Hit me. Iná gbọ́ mi ooo! Badmus! Badmus! Badmus wọ! Badmus pa mí lọ́mọ. Ṣé báyìí fọ́sí lọ́mọ fi ja boxing ni? Ó wá fi blow fi pa mí lọ́mọ.
I'm old enough to make decisions myself.
Decision wo?
Daddy, let me do my thing at least for once. Daddy, this was the same thing you did to my brother. You didn't allow him make his own decision.
Your father killed your only brother with a blow.
Showing soon on Yoruba Premium Plus.
Iná! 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 Ọmọ mẹ́ta! Ta ló àtẹ̀sí wọn?
I'm sorry. We lost them.
Ẹ jẹ́ ká wo bí aláyà bí ìràmọ̀rìyè bá ṣe fẹ́ ráyè tí wà báyìí.
Ṣàánú mi, ọkọ mi, má fi mí sílẹ̀ nínú hílàhílo yìí.
Àwọn táwọn bá di tó o mọ̀, tèmi náà dẹ̀ mọ̀ wípé wọ́n wá connected máwọn tó wà lókè.
Ẹ̀mí èèyàn là ń sọ̀rọ̀ nípa yìí, ẹ̀mí èèyàn sà.
Sí tí o bá ní ẹ̀mí ẹ lò, fi ti Késárì fún Késárì.
Èní ni nǹkan tó bá rí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́, ó máa sọ fún mi.
Gbogbo àwọn tí ẹbọra búkú ti kó lọ ló máa kó padà.
Bí n bá bọ́ sórí ìtẹ́ bàbá mi, wọ́n sì pàṣẹ fún gbogbo pé.
Látọ̀ ní ìlú Adéyẹmí àbúrò mi, ó ti dolórí gbogbo àwọn jagunjagun.
Lọ́dọ̀ lórí ẹ̀sọ́
kọ́ máa ra gbá fún ọ.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí tọ́pẹ́. Bọ́dá onífìlà, ìkà máa níyọ, ìkà máa níyọ, tẹ̀sí mọ̀ pé gbogbo aburú báyìí ṣẹlẹ̀ nínú yìí, kí ló dé sọ fún mi?
Àwọn olóyè tí ń gbìmọ̀ pọ̀, wọ́n ti ń sọ wípé adẹ́tẹ̀ ń gbé nùlù, bẹ́ẹ̀ ni pé nù igbó ladẹ́tẹ̀ ń gbé.
Ọjọ́ tètè lọ fún ìyá rẹ kọ́ ọgbà kádàrá tó rọ́mọ rẹ ti wọgbó òtújọ́.
Òréré àwọ̀ ayé ló dífá fún ayé ọmọ ògbólú ajé. Pẹ̀rẹ̀pẹ̀ àwọ̀ àtọ̀ ló dífá fún àtọ̀ ọmọ ògbólú ìjàkọlẹ̀. Ikú tí ń bẹ lọ́nà ẹ̀yà fọ́mọ awo. Ìjì ńlá o, ewé oko, ẹgbẹ́ mọ́ríyé bá rìnrìn.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Thank you, thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done.
Ẹ jẹ́ kó mọ̀ wípé kò gbọ́dọ̀ jẹ oúnjẹ ìta mọ́ rárá.
Kí ló dé? Ẹran ni. Ìwọ dẹ̀ ni mo búra fún, mo fẹ́ kó jẹ. Ọkọ mi, má jẹ.
Mo ní kí n má jẹ, mọ́mí.
Ṣọ́ra rẹ o, mo ní kó jẹ.
Kí n má jẹ.
Èmi ni mo bí ẹ, má jẹ.
Àdó ẹlẹ́yẹ̀dà. Kí ló dé tẹ́ ṣe pé ìpàdé pàjáwìrì? Kí ló ṣẹlẹ̀?
A ní láti ṣe ètùtù kó lè darapọ̀ mọ́ wa.
Irú ètùtù wo?
Your mother must be the sacrificial lamb.
Sacrifice and supernatural terror.
Wọ́n tí àwọn bá fẹ́ wọ kíní tírénì kan táwa náà wọ́ lọ Ìbàdàn, àbí téèyàn fẹ́ wọ̀ láti Ṣàngó lọ sí Ìdó àbí nǹkan kan, tí àwọn bá sọ pé ìní èèyàn máa wọlé.
Ok, ìní yẹn máa jẹ́ kí tírẹ́nì ṣí.
Ẹ jẹ́ ìjà.
O gbọ́ nǹkan tí Bíbélì sọ ni. Ó ní Christian máì tí wá ìsinmi, gbọ́ bí áńgẹ́lì rẹ̀ ti wí.
Go and never return.
Kò jọ, kò lè ṣẹlẹ̀.
Padà, ó ti dára wa.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Mo fún yín ní èyí sí ọjọ́ 5. Tí ẹ bá san owó yín, máa fúnra mi ni máa supervise mi, máa fẹ́ òun dànù.
Bí ó ṣe lè yá mi lówó yẹn lápò ara yín, mo fi Ọlọ́run bá búra fún yín, máa fi kún pẹ̀lú interest.
Owó ní kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ni, bí èló lẹ́rù kó máa cost mi kọ̀ọ̀kan náà yàtọ̀ 300,000.
Mo ní tẹ́tà àkọ́ tí mo tẹ̀ sí ń fọwọ́ rà nínú ilé.
Èló lẹ sọ pé ẹni sá?
Ẹ 10,000 wà lẹ́.
Kí ni mo fi ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí mo lọ?
Má jẹ́ kí bínú sí ẹ o, ó dẹ̀ ti yé mi torí téṣù bá fẹ́ wọlé tọ̀yọ̀ wá, kò ní wá pẹ̀lú wo lórí o. Ẹni tó súnmọ́ yàn pẹ́kípẹ́kí òun ló máa lò fún yàn, bó dẹ̀ sí ní pé wọ́n lè ṣú fẹ́ lò.
Àtijẹ́ta tẹ́ ti sọ fún Bíọ́lá báyìí ló ti jáde ńlẹ̀, mo dẹ̀ ti ń pè é láti jẹta yẹn wò nọ́mbẹ̀ ò lọ.
Àlàyé tó tó jọ. Yé yé
Ṣé gbọ́ ọkọ̀ tani ká ṣe ni?
Nǹkan ọmọkùnrin mi ni kò gbéra.
Nǹkan ọmọkùnrin ò gbéra. Obìnrin wà wọ́jọ́ òun sọ pé nǹkan ọmọkùnrin ò gbéra.
Ṣé bá lè ṣe jọ̀wọ́ kan lọ?
Ah, èmi ọwọ́ kan. Látijọ́ tán ti bí mi, mi ò ṣọwọ́ kan rí. Tí n bá ṣọwọ́ méjì, orí ẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Ó ti ṣe báyìí, ó ṣe báyìí.
Tó ti gbé sẹ́nu.
Ẹnu tí mo fi ń gbàdúrà torí Ọlọ́run.
Ṣé wọ́n máa ń sọ pé mẹ́lọ Ọlọ́run wí lọ́dọ̀ tí tó yẹ kó lè rán mẹ́rin náà?
Astaghfirullah.
Olúwa. Mo mọ̀ pé ìkóríta tí gbogbo wa dé yìí, oníkálukú máa jà fún ara ẹni.
Akíkanìjàká ò fún foríjì o.
Condemn 24 hours, ọjọ́ kan kẹ́ replace àwọn 10 yẹn. If not, ẹ̀yin méjèèjì lẹ máa dẹran ẹbọ.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Ready to fire! Fire!
Fọláṣadé ọlọ́wọ́ idán, oníbọn atamátàsé, sharp shooter.
Má tẹ̀sán àwọ̀ erin ni ṣé o wá bí mo ṣe wá ìwálé mi? Àlejò kú ló gbà. Èwo nu yín ló yìnbọn?
A gbọ́dọ̀ gbọ́ poroporo tó lọ́jà ń kóró. Àrà ò ní sọ́lọ́run kí babaláwo tẹ́wọ́ gbà láyé ó dé wò òrìṣà.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ wọ a máa dá yín lò, gbogbo yín la máa dá lò.
Ìyá wa! Ìyá wa, Àbẹ̀ní ti kòdé mọ́ wa lọ́wọ́.
Àbẹ̀ní kòdé mọ́ ìyá láyà rẹ̀ lọ́wọ́.
Ní Àbẹ̀ní, right?
Shut up! Tó o bá ṣe nǹkan tí mo ní o ṣe ń sìn, ikú ni.
Obìnrin yìí tó bá rí èrò bí wọ́n ṣe bo ṣọ́ọ̀bù ẹ̀ níbẹ̀ yẹn, wọ́n ti gùn láti ibi tó ti ń tajà.
A lè tọ́rù tó ń jẹ, ó dín ní èèyàn wọn máa ń gbé sábọ́ fún ọ.
Olúwa mi, ṣe rí ọmọbìnrin yìí, Àbẹ̀ní kò bẹ́ẹ̀ kankan o, ń bẹ́ orí èèyàn ṣe é ni. Ẹ wo, ẹ gbọ́dọ̀ fílẹ̀ lọ́rùn o, bí èyí bá bọ́ sádùúgbò yóò bá tiwa jẹ́ ni o.
Àbẹ̀ní oríta méje tàǹjà kó warapa níwájú àkúyányán. Tàǹjọ́dá pẹ̀rín níwájú ọ̀dà pẹ̀yàn o.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Bọ̀bọ̀ ó má wo tàwọn alákọ̀rí, gbẹ̀mí sórí bí gèlè. Ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ìfẹ́ lè yí o. Mo ní ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ìfẹ́ lè yí o. Yeah. Àfòmọ́ ìfìgì sílẹ̀ rárá rárá o. Ooh. Love me jẹ́jẹ́, love me jẹ́jẹ́, love me tender, love me tender. Mo ní love me jẹ́jẹ́, love me jẹ́jẹ́, love me tender, love me tender. Jẹ́ ká jọ máa gbé títí láì. Bọ̀bọ̀ yé máa ṣe bẹ́ẹ̀. Mo ní pé kó gbé mi débẹ̀. I dey gbádùn your cruise, bọ̀bọ̀ mo fẹ́ bẹ́ẹ̀. Yeah. Love me jẹ́jẹ́, love me tender. Ṣẹ́kẹ̀ṣẹkẹ̀.